Láìpẹ́ láì jìnnà. N ta wá fẹ́ gbà yẹn, kò ń ṣe tí èèyàn kankan máa ń fẹ́ mú fún yàn lọ́fẹ̀ẹ́, bí a ti ṣe máa ń sọ ní gbogbo ìgbà. Àwa tá fẹ́ a pọ̀ ju àwọn tó fẹ́ lọ. Àwọn tó fẹ́, àwọn ò ní understanding ta fẹ́ yìí. So lọ́kàn ara wọn, ṣe ni wọ́n rò pé à ń bá ìjọba jà ni. But ìjọba kò lè sọ pé à ń bá òun jà, torí pé n tó bá ti jọ mọ́ ọ̀rọ̀ ilẹ̀, kò ń ṣe tíyàn fi ń ṣàwàdà rárá, kò dẹ̀ ń ṣe tíyàn fi ń ṣeré. But ó kọ̀ wọ́n unfortunate that ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá nílé tí à ń polongo Yorùbá Nation fún, wọ́n ń feel pé à ní clashes, pé ká bára wa jà. Ọ̀rọ̀ tó dẹ̀ wà nílẹ̀, ọ̀rọ̀ ilẹ̀ ni. Gbogbo ohun tó bá dẹ̀ ti jọ mọ́ ilẹ̀, ẹni tó bá ti sọ di àwàdà kẹ́ríkẹ́rì, ìyẹn la ṣe ń sọ fáwọn tí wọ́n náà ti gba country. Tẹ́ bá mọ tán pè ní country, ẹ ní máa sọ pé ẹ ti gba country. Mo kí bàbá mi o, bàbá wa Professor Adébánjí Akíntóyè. Bẹ́ẹ̀ ni mo kí Yorùbá Self-Determination Movement lábẹ́ deputy wa, secretary. Mo kí Ìlànà Ọmọ Odùduwà. Mo wá kí gbogbo ẹgbẹ́ kọ̀ọ̀kan. Látara bẹ́ẹ̀, mo kí bàbá mi, bàbá wa olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Kọ́ba Elédùmarè kó túbọ̀ bá wa wà pẹ̀lú yín. Mo kí gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n. Mo kí àwọn tí wọ́n tàdí mẹ́yìn tán ní káwa kan máa ṣe lọ. Àwọn ò tí ì fẹ́ dá sí torí àsìkò tí ì tó láti dá sí. Èmi kúkú máa ń sọ pé ẹni tó wà nílùú òyìnbó, kò ń ṣe gbogbo èèyàn ló wà comfortable nílùú òyìnbó. Ẹnì kan ló mọ̀ ni o. Mo kẹ́yìn tẹ́ tí ń darapọ̀, ẹ bá wa pín ètò yìí. Ẹ kúkú ti mọ̀ pé lọ́dọ̀ tiwa níbí, àlàyé tó pọ̀ la máa ń ṣe lórí ìrìn àjò Yorùbá Nation. But mo máa ń like practical, torí pé practical gangan òun ni ó lè tètè ṣí iye ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá nílé. Màá fi ibi tí mo wà, màá fi wọ̀nyí kí ẹ lè mọ àǹfààní tó ń pè ní ilẹ̀. Mo kí bàbá mi o, ẹ̀yin tẹ́ ń kí mi, mo kí yín náà. Ẹ má jẹ́ kí n tí máa dárúkọ bọ̀, gbogbo yín náà ni mo júbà. Àbọrú àbọyè. Mo kí àwọn ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta tí a fi ń ṣe nílẹ̀ Yorùbá. Bá ṣe ń ṣe Ramadan lọ́wọ́ náà ni à ń ṣe Lent. Mo kí àwọn bàbá wa nínú Olúwa. Èmi náà ni àbúrò yín, ọmọ yín tí ẹ mọ̀ sí Kóìkì. Mo ní gbogbo ìgbà kò lè sú wa, kò ní rẹ̀ wá. Ẹ rí i pé láwọn ọmọ wa tó ń ṣiṣẹ́ nílé, ẹ máa rí i pé a ti ń ṣe ọ̀rọ̀ oko níwọ̀nba kékeré. Àmọ́ ilẹ̀ Yorùbá tóbi, tó tó wa jẹ, tó tó wa mu. Bọ̀ ìdí tí a ṣe tí láǹfààní ilẹ̀ yẹn ni pé àwọn kan ti gbalẹ̀ yẹn mọ́ wa lọ́wọ́, directly or indirectly. Gbogbo ilẹ̀ Yorùbá ló ti gbà mọ́ wa lọ́wọ́. Kò ń sọ̀rọ̀ àwọn tó ń gbalẹ̀ nínú igbó nìkan. Bó bá dé Lagos State nísìn, kò sí lọ́wọ́ wa mọ́. Tó bá dé Ogun State, kò sí lọ́wọ́ wa mọ́. In terms of the economic power ni mò ń sọ o, because orí ilẹ̀ tá a bá níyẹn lẹ́ẹ̀ka ti máa fi ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ṣe jẹ́ ká turn camera kí ẹ lè láǹfààní láti rí nǹkan tí mò ń sọ. Bàbá mi lẹ́kìtì, ẹ jọ̀ọ́, ẹ bá mi fi òye máa tẹ̀lé ibi tí mo wà yìí. Ilẹ̀ kan lẹ̀ ń wò yìí. Mò ń bọ̀, yín tẹ́ wà lórí YouTube, mo máa change screen yẹn náà fẹ́yìn. Ẹ má bínú torí fóònù mẹ́ta ló wà lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ tí ṣe mọ Kóìkì, a máa ń gbé kiri ní fóònù mẹ́ta ni. Mo máa turn camera. Mo fẹ́ kí gbogbo yín máa wo orí ilẹ̀ tí mo wà yìí. Ṣé mi lè claim ilẹ̀ yìí lọ́wọ́ UK kí n sọ pé mi ni mo ní? Ṣé gbogbo yín lẹ̀ ń rí ilẹ̀ yẹn? Tẹ́ bá ń rí, ẹ jọ̀ọ́, ẹ bá mi máa sọ pé yes. Ǹjẹ́ mo lè jáde nílé mi kí wọ́n sọ pé ilẹ̀ yìí ó, èmi ni màá máa gbé nínú bíbà, màá wá kó ẹran sínú bẹ̀ pẹ̀lú ìbọn?
Mo ní wá jẹ́ kí àwọn ọmọ nílẹ̀ tó jẹ́ àwọn ọmọ Britain, torí British ẹ̀rí ìyá kan ló ń wọko lọ́nbẹ̀ yẹn, kémi wá súnmọ́ ìyá yẹn nísìn, kí n wá kì í mọ́lẹ̀, Ọlọ́run níjà rírú ẹ̀, kí n wá dẹpọ̀n bolẹ̀ fún. Nígbà tí bá wá dẹpọ̀n bolẹ̀ fún tán, àbọ̀rọ̀ mòye yín nísìn, kí n wá pa sínú bíbà ẹ̀, kí n wá sin òkú ẹ̀. Ọlọ́run ní jẹ́ kí àwa ṣerú ẹ̀. Ah, àánú mi ṣọmọ Yorùbá. Ah, kábíyèsí Elédùmarè, Ọlọ́run ọba o. Ah, easy, mo kí ẹ. Mo ní ẹ fún wa lówó, ẹ kúkú fún wa lówó. A ní kẹ́ support media, support media. Ìyẹn ò ní jẹ́ kó sọ àwà, but èmi á máa gbé nǹkan tó jẹ́ pé inú á máa bí ẹ̀yin tẹ́ wà nílé, torí pé èmi wà 6,000 kilometres away, àmọ́ mo ò lè claim ilẹ̀ yìí. Mo kàn máa gbé yín lọ round. Ṣe rí gbogbo ibi tẹ́ ń wò yìí? Council ló fáwọn eléyìí tó kọ́kọ́ máa fi dá oko kéékèèké, oko kéékèèké yẹn, just to encourage people. But unfortunately, nílẹ̀ táwa ní àláǹfààní orí ilẹ̀ wa mọ́, màálù àdàkọ síbẹ̀, oríṣiríṣi wa ń lọ lọ́tún lọ́sì. And mo wá ń sọ fáwọn ọmọ Yorùbá pé ǹjẹ́ àti wọ one chance pẹ̀lú ọ̀rọ̀ Nàìjíríà? Ṣé à ń rí gbogbo ẹ̀? Olúkálukú ló wá ń ṣe tiẹ̀. Òun ló lọ báyìí o. Ẹ̀rí ilé ló lọ ní gbogbo ẹ̀gbẹ̀gbẹ́ lókè yẹn lọ́hùn. Mo wá ń bi ọmọ Yorùbá pé, ah, ta ló kọlù wá? Ta ló ṣe jàǹbá fún wa? But n tẹ́ fẹ́ ni pé kákọ̀ ṣe program, kẹ́ wo program yẹn, kẹ́ máa lọ. Tó wá tún dọ̀la, ta ló tún wà live? But n tí a nídìí gangan nísìn òun ni pé kẹ́ ràn media lọ́wọ́, kẹ́ ràn YSDM lọ́wọ́, kí a lè tètè kúrò nínú Nàìjíríà, torí pé ìyà ń jẹ ọmọ Yorùbá nílùú yìí o. Hey, kábíyèsí Elédùmarè, ṣe ń ríran o? Ìyà ń ṣe kí ni? Oúnjẹ pírígìdì ìyà sáwọn ọmọ Yorùbá lára. Ẹni bá kàn ló mọ̀, torí pé oríṣiríṣi call là ń gbà. Ah, ẹ̀gbọ́n mi kan pè mí nísìn, mo bá wọn sunkún nínú kéèyàn wà nílùú yìí fún 16 years, kó má níwèé, kí gbogbo nǹkan ti dàrú, tí kò dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ilẹ̀ bàbá ẹ̀ dẹ̀ wà ní Nàìjíríà, ní South West ilẹ̀ Yorùbá, bọ̀ kò ṣeé lọ fún ìdí kan àbí ìdí kejì. Ẹ bá wa pín ètò yìí, ẹ pa àwọn èèyàn wọlé. Ṣé ń rí gbogbo ohun tí mo fi wọ̀nyí? Kò tó one local government tí ó lè jẹ́ kí a fi gbìn kan. Àwọn eléyìí ò wá ní ilẹ̀. Britain ò ní ilẹ̀. Ìyẹn ló ṣe lọ ń kó gbogbo oríṣiríṣi mùdùnmúdùn wá láti oríṣiríṣi ìlú. Ṣe rí gbogbo ibi tẹ́ ń wò nísìn? Gbogbo tẹ́ ń wò lọ́tún lọ́sì, àwọn ilẹ̀ onílẹ̀, àwọn ilẹ̀ táwọn ọ̀rá manage. Ṣe rí gúre àbí nǹkan kan lọ́dà síbẹ̀ yẹn nísìn? Ọmọ àwọn yẹn máa convert sí manure, àwọn kan tó dà sílẹ̀ lẹ́yìn. Mo wá máa ń wonder pé ṣé orí ọmọ Yorùbá pé ṣá? Ìjà tẹ̀mọ́ tó ń ṣe wá, ẹ̀ ń jẹ́ káwọn olóṣèlú máa deceive yín. Ṣẹ́ni òun ló lọ sọ́hun kan yẹn. Ẹ̀ ń jẹ́ kó máa parọ́ fún wa, ẹ̀ ń jẹ́ kó máa tàn wá. Gbogbo wa la fẹ́ wá sí ìlú òyìnbó. Máa bọ̀ nílùú òyìnbó. Wàláì tàláì símọ́bìlà làzílà hùwà. Ìwọ máa tó bá ti fún ẹ visa, máa bọ̀ kájọ máa gbé níbí báyìí. Wàá wá rí i pé ìgẹ́ ẹ̀gbọ́n tó ṣẹ̀ bá mi sọ̀rọ̀ tán, 16 years. Mo ní láti fún yín ní details immigration wọn, but 16 years ló ti wà nílùú yìí, wọ́n níwèé. Ọlọ́run ọba o! Ah, ilé rèé, kò ṣeé lọ. Iwájú rèé, ó ti takú síbẹ̀. Gbogbo ẹ̀ wá dàbí ẹsẹ̀, ó wá dàrú bí ẹsẹ̀ télọ̀, látara pé àwọn ìyà tó ń fi wá jẹ. Àwọn kan ló ní bíbẹ̀. Hello, how are you?
All right, you?
I'm just fascinated by this beautiful small little farm settlement, and I'm speaking to my people in my language.
All right.
How are you? I'm not showing you yet, but can I just show the farm? How long have you been doing this?
Maybe 4 years.
4 years. Okay, they can't see you, but let me. This is interesting.
Yeah.
So you love doing this, or it's just some, you have another job, or you just decide to do this?
No, I just make a hobby, this one.
Hobby.
My hobby, yeah.
But back in Nigeria, we can't go to the farm because the terrorists are killing us on the farm.
Serious?
We have a large amount of farm in the southwest called the Yoruba land.
Yeah.
But unfortunately, people can't go back to the farm. If you go to the farm, you get killed.
And look at what you're doing for hobby. So you have your main job.
Yeah, I got big off license.
You got what? Big off license.
Yeah.
Oh, you're making good money then. So you do this for hobby, and you've been doing this for 4 years.
Yeah, just Yeah.
So what do you plant?
I want tomato, aubergine, cucumbers, onions.
And when they grow, what do you do with them?
After eating. For Just One family.
Eating. Just for fun.
Yeah.
For family.
Yeah.
I wish you all the best.
Thank you.
Jazakallah khairan.
Thank you.
Bye bye, brother.
Thank you.
Sherry, no? Let me just show them. They can't see. You just do your thing. Sherry is doing his farming as an hobby. Hobby ló ń fi ń ṣe o. He has another business, off-license business, where he sells different things, and Baraka will come there. Thank you so much. Keep Look at the shoe, look at the shoe, look at the shoe.
Thank you very much.
Good work.
Thank you.
Jazakallah, brother. Ah, ìyà ti jẹ wá. Àráyé wá. Àráyé wá. Èèyàn ń fẹ́ lè ṣe hobby. Ṣe ríran wò? Ẹ̀rí council ló máa fún wọn o. Do you get paid? Do you pay for this? Do you pay council for this?
Yeah.
How much do you pay?
300 a year.
£300 a year. All right then. Ṣé gbọ́? £300 a year ló ń san ẹja àgbà bẹ́ẹ̀ kọjá. Ah, má ṣe o. No, kí ló ń ṣe ọmọ Yorùbá gangan náà? What is wrong with us? Kí ni problem wa gangan? Ẹ̀ ń dúró kí àwọn church yín wá sọ fún yín pé ó yẹ ká kúrò ní Nàìjíríà. Ṣe rí nǹkan tó sọ? £300 ni wọ́n ń san. Ah, hello, how are you? You okay? I'm just doing my own little recording. Don't worry. How are you? Where's your own farm? You're not doing any farming. You're not doing any farming. Where's your farm? So what do you grow?
No, slowly, slowly.
Slowly, slowly. Shuku, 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 shuku. Okay. So what have you got there?
No, this one is now, maybe I'm beans.
Beans.
Yeah.
Okay.
Now, maybe 2 weeks.
2 weeks.
After I'm doing.
How long you been doing this? 2 years, one year?
No. For 4, 5 years.
5 years. Alhamdulillah. Thank you. Ah, nǹkan ti ṣe wá. Ah, no, no, no. Nǹkan ti ṣe lẹ̀ Yorùbá. I pity Yorùbá people. I pity our leaders. Tẹ́ ń pè ní leaders ní Southwest. Àwọn tó yẹ kó dive. Tó yẹ ní tí gbogbo tí bàbá Awólọ́wọ̀ fẹ́ jẹ́ ká ṣe leléyìí o. Kólúkálukú wa máa gbìn kan. Kíyà má bàa jẹ wá, kébi má bàa pa wá. Ebi yẹn wá ń pa wá nísìn torí pé àròkọ lọ. Àwọn ilé lóko nísìn. Ilẹ̀ wọn ò dàbí ilẹ̀ Yorùbá. Ilẹ̀ tí wọn kò dàbí ilẹ̀ tọ̀dọ̀ tiwa. Mo kí ẹ easy. Mo kí Prophet Oa Ìkúnláyọ̀. Mo kí bàbá mi Bishop Adesina. Oko etílé tí ìyá Janet Fáṣakínní ká lọ máa ṣe. Ṣé ń rí òun lélẹ̀? Ṣe rí pé ilé ló wà ní gbogbo end yẹn? Ilé ló wà ní gbogbo end yẹn. Local government kan ló ń dì pẹ̀lú eléyìí o. Mo ní sọ àdúgbò tí mo wà fún yín. Ṣe mọ̀ pé mi máa ń káàkiri ni? Ẹ mọ̀ pé mo níṣẹ́. Ẹ kúkú ti sọ pé mo níṣẹ́ náà. Mo ní kẹ́ fún wa ní support yín ká lè gbé ètò tó máa encourage àwọn èèyàn nílé láti lè dìde. Ǹjẹ́ gbogbo ilé ìkọlẹ̀ kí council náà ṣe fáwa náà, gbogbo local government wa? Unfortunately, olúkálukú kàn ṣe tiẹ̀. Nobody cares. Àwa ń fìyà jẹ wá, àwa ń struggle as people, àwa rí ọ̀nà lọ. Tá a bá wá sọ̀rọ̀, àwọn kan á ní shut up, wọ́n á ní kí n shut up, wọ́n á ní mo mọ tí mo ń sọ. Mo kí Mr Peter Olúwatóbi Akínyẹlé Akínrìnọlá Túndé, mo kí yín. Ẹ jẹ́ ká remain focused. I am Ilẹ̀kùn Ayọ̀. Okay, Ilẹ̀kùn Ayọ̀. Ẹ ṣé gan, bàbá mi. Ilẹ̀kùn Ayọ̀. Okay, mo ti pronounce it dáadáa. Prophet Oa Ilẹ̀kùn Ayọ̀, the door of joy. Joy yẹn á máa wọlé wá bá wa ni. So àwọn tó bá fẹ́ gbé mọ́tò wọlé, wọ́n ra park mọ́tò wọn síbí báyìí. This is what we have been saying to our people, but unfortunately, ṣe làwọn èèyàn wá ń bú mi. Wọ́n ní kí n shut up, wọ́n ní mo dá kankan mọ̀. Mo kí ìyá mi Fatusi Elizabeth, mo kí yín. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa lọ́tún lọ́sì. Ọba Elédùmarè kò ní fi ìyà jẹ àwọn ọmọ Yorùbá, àmọ́ táwa náà bá fẹ́ jẹ́ kí ìyà jẹ wá, ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ á dìde, ẹ̀yin ọmọ Yorùbá.
Mr Peter, wọ́n náà wọ́n like nǹkan táwọn rí. Ẹ ṣeun. Ẹ jẹ́ á dìde, ẹ jẹ́ á dìde. Ṣe rí àìmádìde wa, ó ń delay a lot of things. Ilé ayé yìí, kò sẹ́ni, nobody is coming to help you. We have to help ourselves. A gbọ́dọ̀ help ara wa. Kò sẹ́ni kankan tó fẹ́ help anybody. Ẹ má bínú pé fóònù yẹn move torí mo fẹ́ tan the other phone. Kò sẹ́ni kankan tó fẹ́ help anybody. Àwa ni ká dìde, ká bọ́ kúrò nínú wàhálà tá a kóra wa sí. A ti wà nínú wàhálà báyìí o. A ti wà nínú ewu gidi and it is entirely up to us. Ẹ má bínú, gbogbo ẹ máa settle down dáadáa nísìn. Ẹ mo ń try láti adjust. Ẹ má bínú. Ah, má ṣe, a ti wà ní problem. Mo kí ẹ, just reason. Àwa ní ilẹ̀ rẹpẹtẹ. Ẹ má bínú. Ẹ gbogbo ẹ máa padà sí normal nísìn. Mo lè má kọ́ lè rí comment mọ́ ni, but for now, let's hold it like this. So mo sì máa lọ wábì kan jókòó sí dákọ̀ máa sọ̀rọ̀ díẹ̀. Wo bí mi ṣe máa wá explore lélẹ̀. Gbogbo eléyìí ló wà ní gbogbo different borough káàkiri ní UK, but unfortunately, àwa ti lose everything ní Southwest. We have the fertile land, we have whatever it takes, but we don't have the support of our government. Our government are the most wicked government that we can ever think of. They don't care about every one of us. We are all struggling. Nobody cares about anybody. Olúkálukú wa ń wá bó ṣe máa survive. Ó wá di ẹni tó bá lè jẹra wọn. Ah, má gbàbẹ̀ yẹn kọjá. Àwọn ilé ìtẹ̀ ṣe tiwọn dáadáa, wọ́n gbé slab síbẹ̀. Ó wá kọ ẹni tó máa jẹra wọn. Òun lọ̀rọ̀ tó wà nílé nísìn. Kàríkà chop. Everybody just chop themselves. Everybody, àwa ní cult káàkiri. Everybody wan suffer, suffer, suffer for head, enjoy for heaven. Gbogbo ohun tá à ń sọ fáwọn èèyàn wa leléyìí o, tó sọ wá di ọ̀tá ilẹ̀ Yorùbá. Wọ́n ní ká shut up. Ẹlòmíràn ní kí n come back home. Come back home. O lè jókòó sí London kó máa sọ jágbajàgba báyìí. Ìwọ náà máa bọ̀ nílé kájọ máa ṣe. No problem. Sórí páwọn ilé wọ́n ṣe tiwọn dáadáa. Council ló fún wọn tó fi ń operate. Sórí páwọn ilé ṣe tiwọn dáadáa. Professional. Ọ̀nà kan ló tún lọ báyìí. Ǹjẹ́ ok, wọ́n ti block bí báyìí. Ṣé ẹ jẹ́ ká padà báyìí sẹ́yìn? Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko. Tẹ́ bá wọ́n dà pé bo ni mo wà, inú oko lèmi náà wà, bọ̀ oko London là ń pè bí báyìí. Oko etílé, eléyìí ló ń pè ní oko etílé. Mo kí ìyá wa Lydia. Tí ọ̀kọ̀ọ̀kan tó ń wo program wa bá ń fún wa ní $1, £1, a máa support media wa. Kò ń ṣe pé ká kọ̀ wo program ká lọ. Ẹ fọwọ́ kún media yìí kí media yìí lè develop, kí a lè ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ láti UK, láti Benin Republic, láti ilẹ̀ Yorùbá. Without funding, media ò lè operate. Owó ló ń pè ní media. Àti sàn yẹn fún yín. Gbogbo tẹ́ ń wò nísìnyí, ẹ àwọn oníranù kan ló máa ń drop rubbish sí bíbá yìí o. Àwọn idiot kan ló máa ń ṣiṣẹ́ yẹn. So, and as you can all see, these are all the reasons táwa ṣe ń kígbe pé kí Yorùbá dá dúró. Ẹ jẹ́ á dá dúró, ẹ jẹ́ á ṣèjọba tiwa nìkan, ẹ jẹ́ ká kúrò ní Nàìjíríà. Nàìjíríà is not a country, but instead ṣe làwọn èèyàn wa ń bá wa jà. Wọ́n ń bá wa jà ní o, wọ́n ń bá wa jà lójoojúmọ́, wọ́n ń bá wa jà lójoojúmọ́. Hello.
Where are you coming?
Sorry?
Where are you coming, you?
Where am I coming?
Yeah.
I'm a journalist.
Journalist.
Yeah.
Your garden here?
Yes.
Bahçesi burada.
Which one garden?
Eh?
Which one garden?
Which garden?
Yeah, you. Which one? Which garden?
I said I'm a journalist.
Journalist.
Journalist, yeah.
What is journalist about?
Media.
Media.
Yeah, journalist. Press.
Press.
Yes.
Press.
You don't know press? You know the meaning of press?
No, I know that. I know.
You don't? Yeah, so why are you asking me? I said I'm.
Why you here?
What? Is it yours?
Yeah.
No, it's not yours. Council.
Yeah, I know. The council, yeah.
So why are you telling me it's yours?
I know.
It's not yours.
You know, Broken the very garden, all garden, yeah.
It's not yours.
People come here.
It's council.
Yeah, Yeah.
You see me recording? It's journalists. I'm recording. I'm talking to people.
Yeah.
You want to appear in the camera?
You the council, you the council.
I said I'm a press media. You don't know what journalist is?
I don't know journalist.
You don't know journalist. You live in this country, you don't know journalist.
Brother.
So how come you that this is where they say you should integrate in this country? How long you live in this country?
Yeah, 10 years.
10 years, and you don't know who journalist is. You don't know media, press, BBC, Sky News.
Ah, Sky, okay, good.
Yeah, some people, you know.
I'm not some people. I'm not some people.
No, no.
I'm telling you.
Not some people. No.
Some people.
Yeah.
Some people is common, is robbery, broken, all of them.
Hey, broken Oh, yeah, garden.
Broken. Oh, okay, okay.
Yeah.
It's no good.
Brother.
Okay.
No good.
Wicked people.
Yesterday, right? Yesterday, you come to broke all the thing.
Yeah.
Take Yeah.
Why no security here?
The security no here.
It's good no here.
Why not tell council security?
I don't know.
I go council, I go on the police. No.
Police too busy, too many crime.
No, yeah, I no helping.
Look at that one now, rubbish, no good.
Yeah, I know. No, people go,
All of them rubbish.
But why the gate is not locked?
Lock, okay, lock.
Why lock the They broke the key.
Broken, broken. Yeah.
Yeah, council should put security here.
Yeah.
Yeah.
You cannot.
Brother, sorry,
No, it's okay. It's okay. You cannot be paying.
Come and show you the broken the door.
Yeah. Ẹ̀rí náà ọgbà tó wá fi bá mi sọ̀rọ̀ nísìn nígbà tó ti gbọ́ pé media ni mí. So, all right, it's okay anyway. That's fine.
Crazy people, brother.
Yeah, that's I know, I know, I know.
Broken all that.
Yeah. So,
No good. Yeah.
Ṣe rí gbogbo tẹ́ ń wò nísìn? These are farmers. How long you been doing this? You?
Me, 5 years.
Wow, alhamdulillah. Wow, 5 years. Wow, very good.
Two times broken my garden.
Two times.
Yeah.
Broken your garden. Criminals. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé
Come, no, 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 not here. No. Huh? Yeah.
Àwọn máa ṣe wàhálà, èèyàn kan á máa jẹ mùdùnmúdùn, kò síbi tó sì ṣe.
I'll show you.
Ṣe rí i pé àwọn a particular set of people, àwa ò ráyè lè, àwa Yorùbá ò ráyè lè, torí àwa ń ṣe other things.
Yeah, Look, everything, look, broken every look, boy.
Oh, Oh, okay, I see why.
Brother. Yeah, you see, brother.
I see why, yeah.
Yeah.
No security, that's why. good.
No security here, brother. You see, brother, look, all broken now.
Oh boy.
No good, brother.
No good, yeah, I understand.
Sometimes people come to here. Yeah.
Yeah, no.
Maybe Bulgaria.
Yeah, I know.
Maybe, I don't know.
Yeah, too many of them now.
Room,
Yeah, too many in the country.
Yeah.
Too many in the country.
Yeah. Come Come to broken door.
All right then. I know.
Look.
I know. All right then.
Brother.
That's okay. All right. All right. All right. Ẹ tó bá mi sọ̀rọ̀ ló lọ yẹ. Òun náà ti break gate òun yẹn ló ṣe ń wà concern lẹ́ǹkan. Kò síbi tó sì ṣe. Òkè bí wàá yóò sọ náà jáde padà. So mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i. Oh yeah, definitely, yeah. Òun ò mọ tán pè ní journalist ni. Àwọn ilé kan ń gbé nínú ìlú ni wọ́n integrate. Nígbà tí mo ní journalist, tó tún bi mí pé what's journalist? Mo ní media. So bá a ṣe ń bá ọ̀rọ̀ tiwa lọ, ẹ jẹ́ ká máa bá ọ̀rọ̀ tiwa lọ. Mo kí gbogbo ẹ̀yin tẹ̀ ń darapọ̀ mọ́ wa. One thing is that a ní opportunity tó pọ̀ lọ́dọ̀ tiwa, but we have not been able to convert them to something that is of benefit to us. And that is exactly where the problem is. We have land. Those lands, I hope we YouTube mi ṣì wà on ní the other side. Let me bring this camera back to my face. This one, kó wà lójú mi, ẹ má bínú. Unfortunately, we've lost a lot in Yoruba land. Àwọn Fúlàní ti gbalẹ̀ má wa lọ́wọ́, àwa ò tẹ̀ ní access sílẹ̀ wa mọ́. Àwa kọ́ la nílẹ̀ mọ́ nísìn. The land has now been removed from us. Many Yoruba people, wọn náà wọn kíá, wọn náà bá wọn Fúlàní kó gbà mọ́ wa lọ́wọ́. Àwa dẹ̀ ń sọ pé kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Màálù kan ló wà níbẹ̀ yẹn. Kò ṣe real màálù o. Wọ́n kàn fi disguise. We have a lot of things that we can convert, not just farming. We should be thinking of the technology, building a Silicon Valley. Gbogbo nǹkan ní bàbá Awólọ́wọ̀ ṣe for decades. Let me bring the camera back to my face now. Ẹ má bínú, mo ń bọ̀. For decades, all those things now, we've lost them completely.
So bẹ́ẹ̀ ni ìgbà táwọn ọba ti ń ṣe kí ni, táwọn ọba fúnra wọn gan ti gbé gbogbo ayé wa lé àwọn Fúlàní lọ́wọ́, but we just hope that things will get much better. So ẹ jẹ́ ká wá lọ wábì kan jókòó sí, ká wá sọ ọ̀rọ̀ méjì mẹ́ta. Ẹ jẹ́ ń dá kámẹ́rà padà sójú mi níbí báyìí. Mo kí gbogbo wa. Àwa tá à ń ṣe movement yìí, ẹ má ẹ̀ kó sú wa, ẹ má ẹ̀ ká wà distracted. A lot of things that is going on on the social media, we need to just remain very focused. We are losing, just like bí olórí burúkú Dúpẹ́ Onítìrí ṣe dé tó wá fi tiẹ̀ distract wa for 2 years. Àìtí bọ́nú distraction Dúpẹ́ Onítìrí títí di wákàtí. So I'm just gonna sit down. Mo ti fi wọn in tó wà nínú bẹ̀ yẹn, so màá wo how long ni mo ṣe lè spend ká tó di pa máa mú program yìí wá sí ìparí. Nobody is coming anywhere to save anybody. UK is going through a lot. America is going through a lot. All these countries are all going through their own different problems. Mo ń bọ̀, máa kó gbogbo phones yẹn sílẹ̀ so that màá wá ṣe try láti jókòó. Mo ń bọ̀. So nobody wants to help anybody. There's a lot of shit going on around the world. Ẹ má bínú fún èdè tí mo lò yẹn. Mo kẹ́yìn ìyá mi, mo kẹ́yìn bàbá mi. Battery phone mi gan ti sọ pé kò sell púpọ̀. So a kàn máa ṣe níwọ̀nba díẹ̀ ni tí a bá ti lè ṣe. Mo kí gbogbo wa pé gbogbo wa la ti rí ohun tí mo lọ show wa lẹ́ẹ̀kan. So I've been able to show us one or two things from inside there. Mo kí ẹ̀yin bàbá, mo ní lè máa dárúkọ because of the time constraint. So mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. Yes, I mean, many people do not know, but like I always say, that is the beauty. Mo tẹ̀ mú the other card mi jáde, but as you all know, all the time I say it, that is my membership for the NUJ. So I go with it all the time. That is my membership. So, but I can understand that kò síbi tí kò sí olè. Ìlú iná rẹ̀ ti gba oríṣiríṣi wèrè àtàsínwín ni ó wà nílùú yìí nísìn. Mo kí bàbá wa Prophet John Ogundele. So I'm gonna go swiftly because àwọn battery mi kò wà charge dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń gbọ́ wa ní abroad, ta ní kẹ́ support wa, ẹ túbọ̀ yẹ kí support yín kó pọ̀ dáadáa kí a lè rí ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ṣe fún ìran wa. So I'm going to go swiftly into it. Nigeria needs now the courage to dissolve. Mo ti ka kínní tẹ́lẹ̀, part two lélẹ̀ tí bàbá Akíntóyè gbé fún wa pé ká máa fi bọ́mọ Yorùbá sọ̀rọ̀. So let's see how far I can quickly digest it again. And I'm sure everyone can hear me. Ẹ má bínú bí gbogbo phones yẹn ṣe wà. So let's go through it quickly. Nigeria needs now to dissolve. Nigeria needs now the courage to dissolve peacefully. Part 1. At independence in 1960, Nigeria was truly the economic giant and the hope of Africa. Nigeria was 25% of the population of Black Africa. One of the regions of the Nigerian Federation, the Western region, had the most intensely educated population in Africa. Nigeria therefore had the largest and the most solid class of educated professionals in Africa. By the time of independence, Nigeria ranked as the one of the world's largest exporter of cocoa from the Western region, palm product from the Eastern region, groundnut from the Northern region. Of the minerals, Nigeria was an exporter of tin mined on the Jos Plateau and coal mined on Udi Hill near Enugu.
And every region of Nigeria had a rich deposit of minerals. The Western region had the second largest deposit of bitumen in the world, and the northern region had the deposit of uranium. Òun ló fi ń ṣe uranium yẹn ní America wà concerned pẹ̀lú Iran, ló fi ń ṣe nuclear warhead. Niger náà ní tó pọ̀. Nigeria was known to have a rich deposit of petroleum. It has not been of any useful to anyone. I call it the increment of the devil because we have good amount of petrol, but unfortunately, we've not benefited from it at all. So when you look at it, we do say all the time, we are the world giant, as we are told, but it doesn't reflect back to the human lives. You are not likely to live up to 52 years old in Nigeria, and I'm not making this up now. If you survive over 52 years old, máa kí whatever ẹ̀sìn tó bá gbé dání. Many people in Nigeria will die before they are 52 years old because of the health care problems. I was watching, not watching, I was reading on the X. Many of you will probably not know X, but it's called Twitter tẹ́lẹ̀. But tá a bá sọ pé X, òun náà ń pè ní Twitter tẹ́lẹ̀. Ó ní doctor kan tí máa ń tẹ̀lé níbẹ̀ lórí timeline yẹn, doctor kìíní kan ló ń jẹ́. And he was given a diagnosis of a particular illness. Those illness tó bá mú ẹ ní Nàìjíríà, you are not likely to survive. You will die within the space of very, very little time. But the same illness, I'm not talking about kidney problem, I'm not talking about cancer, is called bowel whatever. Ó ní kankan ṣe pẹ̀lú bowel èèyàn, ẹni tó fi lọ sí toilet tí ẹ̀jẹ̀ púpọ̀ ń jáde lára ẹ̀. Àwa náà ní gbogbo ohun tó lè suppress ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, but a ní láti advance, a ní láti build a research center tó jẹ́ pé research center tó máa jẹ́ gbogbo the whole of a particular community, tá a máa máa ṣe a lot of research where we can then start talking about looking after ourselves with our own herbal remedy. Kò ń ṣe pé kòkò lọ́mọ àgbo shot méjì ìzídà kó jẹ́ pé shot méjì gan kọ́ ló need. At the end of the day, a lot of you die because of kidney problem. Àwọn kidney yẹn ń ṣiṣẹ́, but wọ́n ní láti regulate it. But báwo la ṣe fi regulate it? If we have a research center to deal with such, we can be able to do a lot out of them and we can sell them around the world. Èdè kan ló ń sọ bẹ́ẹ̀ nísìn, ó gbọ́ tèmi, èmi náà gbọ́ tiwọn. Ṣé ò ń gbọ́? Èdè kan ló ń sọ bẹ́ẹ̀ yẹn, ìtàn fi ń pè ní country nìyẹn. Máa tán rẹ pé I am a proud Nigerian. I pity a lot of you. Nigeria became one of the leading producer and exporter of petroleum in the world, even though the refinery failed to work for a very long time. Earning phenomenal revenue. A lot of money was made through the petrol. Alakija made her money because she was lucky to be doing hair. Àbí aṣọ ló ń rán fún ìyàwó Babangida, wọ́n gbòde in the oil world fún. At the end of the day, she's now become a pastor that is now contributing back to the society. These are meant to be the crude oil or the oil, whatever oil field should not be given to individual. Yes, Yoruba homeopathic remedies. But kò kàn ṣe pé ká kàn sọ pé ẹ èmi náà ti wá sí Nàìjíríà rí ní àdúgbò kan tó yẹ pé pọ̀nmọ́ àti agbo la máa lọ ń jẹ níbẹ̀. I mean, o mọ short tán mix together. Tá bá regulate ẹ̀, àwọn ìyá tó ń ta yẹn náà, a máa fún wọn ní training lédè Yorùbá ní o, ní èdè Yorùbá, and they become very, very active. Àwa máa mix ẹ̀ pẹ̀lú the one tí wọ́n ń ṣe fún wa, but àwa náà lè sọ tiwa di a trillion Yorùbá currency. Remedy wa lásán, àwọn àgbo yẹn, ó lè fún wa ní revenue tá a fẹ́. Èèyàn kan pè mí kí ibi báyìí mo jókòó sí kí n tó wọnú ibẹ̀ yẹn lọ. Mo kàn mọ́ pé explore ibi báyìí mo ti jókòó sí for like an hour where I was just reflecting a lot of things, as I always do sometime, kó tó di pé mo wọnú ibẹ̀ lọ. Yorùbá holistic chemistry. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé ẹ̀ níṣẹ́ ẹ̀ níṣẹ́, a máa dà yín sínú research center tẹ́ máa bá wa ṣe research oríṣiríṣi. How can somebody live here? Èmi náà mo sọ fún ẹ̀gbọ́n yẹn, mo ní immigration is not a problem.
It took me 15 years kí wọ́n tó fún mi ní ìwé mi. Ẹ̀gbọ́n yẹn ti lò 16 years, wọ́n ti pé 55 plus. Kí n kàn rọra kápẹ̀ síbẹ̀, wọ́n lè máa gbọ́ mi báyìí, but I won't give you all the details of n tó pè mí fún. 16 years ló ti wà nílùú ìwọ̀ tí níwèé, wọ́n dẹ̀ ti pé 50 plus. Altogether, Nigeria seemed to be heading to the success and the wealth, prosperity and power. Ìdí tó ṣe ń lọ ní that direction is because it was three region. Kò sí nǹkan kan tó ń jẹ́ 36 state tẹ́lẹ̀. Ẹ lọ find out. All that came after táwọn military gbàjọba. Eastern Region, Northern Region and the Western Region. Ìntọ́ gbé fún gbogbo wa nìyẹn pé ká lọ máa manage bí a lè jọ gbé papọ̀, but tó bá ti pé 100 years, kólúkálukú máa lọ nílùú ẹ̀. Bẹ́ẹ̀ ni Prophet Oa Ilẹ̀kùn Ayọ̀, 16 years ni ẹ̀gbọ́n yẹn ti wà nílùú yìí. Wọ́n ń ṣẹ̀gbọ́n mọ́ because àgbàlagbà ni wọ́n. Wọ́n ti pé 50 plus. Màá kàn sọ pé wọ́n ti kọjá 55, 55. Wọ́n ì tí ì rí ojú ilé mọ́ láti 16 years ago. Ah, ìyà ń jẹ àwọn èèyàn nílùú yìí o. Ṣé battery sọ pé 10%? So I'm gonna just now. So mo eléyìí mo fẹ́ máa deal pẹ̀lú in terms of in tí bàbá Akíntóyè gbélé mi lọ́wọ́ yìí. Part one lélẹ́yìí, part two lélẹ́yìí. So I might still come out and do more, but kákọ́ round it up. Ẹ jẹ́ ká dúró lórí ọ̀rọ̀ epo. Báwo ló ṣe máa gbé oil wealth fún individual nílùú tó jẹ́ pé gbogbo ala ní a sọ pé a ní ká tẹ̀ sọ pé ibi tó ti ní gangan? Yes, 16 years no paper, that is sad. Wọ́n ti destroy life ẹni yẹn. Èmi náà ṣèbí torí pé mi wọlé nígbà tèmi jẹ́ ọ̀dọ́ ni lèmi ò ṣe filẹ̀, because I came here when I was in my 20s. So gbogbo pé mi ò níwèé yẹn, èmi kàn ṣayé lọ́n tèmi ni láàrin méjì ẹ̀. Ọlọ́dẹ ọmọ wọlé, gbogbo ẹ̀ wọlé. Nígbà tí wọ́n ń sọ fún wa yẹn pé Nigeria was heading towards the wealth and prosperity, mo fẹ́ ká mú ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Kí ló ń pè ní wealth? Health is wealth. Bí ṣe wà báyìí nísìn, kò sí ṣe ń gbá lọ́wọ́ mi, but health mi wà okay, torí pé wọ́n ní báwo la Yorùbá yẹn máa ń sọ, health is wealth. But wealth ta ní a ní Nàìjíríà ní sí, níbo ló wà? Ẹ béèrè lọ́wọ́ gbogbo àwọn olóṣèlú wa, níbo ló kó wealth wá sí? Kátẹ̀ má sọ pé láti 1960, ẹ jẹ́ ká mú láti 1999. Níbo ni wealth yẹn wà? Ilé kan jó ní Ìdúmọ̀tà lánàá. Ẹ wo gbogbo ẹ̀ bó ṣe rí jágbajàgba. Ó yẹ kó ti redevelop gbogbo bẹ̀ yẹn. Kò sí nǹkan tó cost wọn. Gbogbo ibi tí mò ń wò yìí, some 10, 15 years ago tá a máa ń wá sáwọn àdúgbò yìí, it was not what it used to be. Wọ́n dá wálẹ̀, wọ́n kọ́ńkàn míì sí, wọ́n open space, wọ́n sọ ọbẹ̀ yẹn di ibi táwọn èèyàn lè máa ṣe farm settlement. Àwa wà níbi ìdí rèé, ìṣáná rèé, àwa ń pariwo pé kinní yìí kò fún wa ní wealth. Ok, sọ̀ntí wealth sí Nàìjíríà fún wọn nísìn. What wealth ní Nàìjíríà fún? Ẹ má bínú, mo lè rí comment because of the sunrail. Ìlara lọ̀rọ̀. Ẹ ṣe gan ni. Mr Saheed ni mo máa ń make àwọn laugh. Mo di bàbá Suwe nìyẹn, because at the end of the day, à ń sọ pé okay, a ní wealth, Nàìjíríà ní wealth. Àwọn wo ló ń gbádùn wealth yẹn? Ṣẹ́ra àwọn òyìnbó tó máa ń wá sílé, àwọn òyìnbó tó ń ṣiṣẹ́ nínú exploration, just like Church of England. Bọ̀bọ̀ tó di Church of England mú lé ní Justin Welby, ọ̀rẹ́ Buhari, the sadist, former Shell director ni. Èmi ò mọ bí wọ́n ṣe ṣe Shell director tán tó ti mọ gbogbo tó ń lọ níbẹ̀, wọ́n wá fi jẹ archbishop ní London. Justin Welby yẹn, Shell ló ti ń ṣiṣẹ́, Shell ló ti ń ṣiṣẹ́. Mo kí ẹ̀ ń tẹ́ ń wò mí láti UK, but wíwò kọ́ là ń sọ nísàní. Ẹ máa fún wa lówó, owó lọ́ fi ń rán ní media. Ìyàwó mi bá pè mí nísìnyí tó ní iná ti tán nínú ilé, ṣé tí iná bá tán nínú ilé, báwo la ṣe máa rán ní íńtánẹ́ẹ̀tì tí máa fi ṣiṣẹ́ tí bá wọlé nísìnyí? Ẹ̀yin tẹ́ ń fún wa, dúpẹ́ lọ́wọ́ yín o. So kí ni mo fẹ́ fà yán bẹ́ẹ̀ ni pé wọ́n ní prosperity. Ẹ jẹ́ ká di ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yẹn mú, ìyẹn la fẹ́ mú kúrò. Tó o bá tẹ̀ gbọ́n kankan nínú program mi pé o ò tẹ̀ nífẹ̀ẹ́ tí mò ń sọ, sọ pé nínú nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí, èwo ló sì ṣàǹfààní fún wọn nínú Nàìjíríà látijọ́ tó ti dáyé? Mo kíyà mi Abọ́sẹ̀dé Rachel, mo kíyà tó bí mi lọ́mọ, òkú rọ̀jú ìyá dáadáa. Wealth, prosperity and power.
Ǹjẹ́ power wà lọ́wọ́ ọmọ Yorùbá lénìí gẹ́gẹ́ bí pé a lè recall politicians wa pé wọ́n ṣe tó wọ́n ó tọ́ àti tó yẹ? Bóyá ẹ follow mi lánàá, mo kí bàbá mi Bọ́lájí, mo kí àwọn tó ń ṣe birthday lénìí. Cousin mi kan ṣe birthday níjẹta, mo tẹ̀ rántí mọ́. Ọlọ́pàá ló ń lọ yẹn nísìn. Tí bá sáré ṣẹ̀rí àwọn ọlọ́pàá yẹn, ẹ jẹ́ sáré turn camera yẹn kẹ́rí kẹ́rí mọ́tò ọlọ́pàá nìyẹn. Ṣẹ́rí nǹkan pè ní safety nìyẹn. Mò ń bọ̀, mo fẹ́ sáré fún wọn gbogbo wa kẹ́ má bàa ní ẹ̀rí. Ṣẹ́rí ọlọ́pàá ló lọ yẹn, ṣẹ̀rí àwọn ọlọ́pàá nìyẹn. Wọ́n ń ṣe tiwọn, èmi náà ń ṣe tèmi, olúkálukú ń ṣe tiẹ̀. Safety and security ará àdúgbò ó important. Ọlọ́pàá ló ń lọ yẹn, ṣẹ́rí. Ẹ jẹ́ sáré fi wọ̀nyí tẹ̀ wọ́n báyìí náà. Mọ́tò ọlọ́pàá òun ló ń lọ lọ́nkàn yẹn, ṣẹ́rí wọn, òun nìyẹn, ó ti lọ kọjá lẹ́ẹ̀kan bẹ́ẹ̀. Ẹ má yẹ kí àwọn kan fool yín pé Nàìjíríà máa ó máa láṣeyọrí. Àṣeyọrí kankan sí níbẹ̀. Bí pásítọ̀ kan bá sọ bẹ́ẹ̀, irọ́ ló ń pa fún yín. Bí babaláwo kan bá sọ pé àṣeyọrí ṣì ń bọ̀ Nàìjíríà, irọ́ ló pa. Mo kí ìyá tó bí mi lọ́mọ, káàbọ̀ sórí ètò, ìyá dáadáa. Bàbá kan pè mí lẹ́ẹ̀kan bí ẹ ṣe ń wọlé náà gbọ́, 16 years ló ti lò nílùú yìí, 55 plus ni wọ́n, wọ́n ì tí ì níwèé. Ah, salamu aleykum, àfáà ní Ọ̀ṣun, bàbá dáadáa, bàbá oníláwàní, Ọlọ́run bá dúró tì yín. Wọ́n ní ǹjẹ́ ẹ bá mi dáhùn àfáà, ẹ jọ̀ọ́, àfáà Akeem, ẹ ṣé gan ni sà. Wọ́n ní bàbá Akíntóyè ní kí n lọ́ọ́ máa fẹ́ lè ṣe ọ̀rọ̀ fáwọn èèyàn. Nigeria needs now the courage to dissolve peacefully. Wọ́n ní ní ìgbà kan lóòótọ́, ní ìgbà kan a ní wealth, a ní prosperity, a dẹ̀ ní power. A gbọ́ nínú ìtàn pé àwọn èèyàn máa ń wá láti Saudi Arabia wá sí UCH, ọba Saudi wá ń gba treatment níbẹ̀. Mo kí ọlá ní pẹ̀kún plenty. Ẹ bá mi mú eléyìí lọ tẹ́ ẹ bá rí kankan mú nínú program tèmi. Ǹjẹ́ a sì ní wealth nílẹ̀ Yorùbá? Ó wà lóòótọ́, àmọ́ kò dọ́dọ̀ ọmọ Yorùbá tó jẹ́ kó dọ́dọ̀ ẹ̀. Kọ́lọ́mbà ń dóde àfa Akeem, mo dẹ̀ dúró, mo kí yín pẹ̀lú sister wa tó ń support yín náà. Kò sí nǹkan kan tó wrong pẹ̀lú àwọn program yẹn, but nílùú yìí nísìn, àwa náà ní àwọn program bẹ́ẹ̀ tó yẹ pé wọ́n máa lọ ń ṣínu níbì kan ní mọ́ṣáláṣí kan, but ó ní owó tíjọba ń fún gbogbo mùsùlùmí. 3.5 million Muslim ló ń gbé ní UK. Well, let me repeat that, ní England àti Wales, according to BBC, 3.5 million. Nínú 3.5 million yẹn, at least 2 million wọ́n ń gbowó lọ́wọ́ government ní every week. Tó o bá gbowó, àwọn ọmọ wọn ń gbowó. Ẹ béèrè lọ́wọ́ àwọn family yín tó jẹ́ mùsùlùmí ní bíbá. Kò dìgbà tá a bá ṣe ń sọ pé ẹ fún wa lówó, a fẹ́ fi ṣe sádàkà. No, gọ́ọ̀mẹ̀ntì kọ́kọ́ máa support aráàlú. Àwa ló yẹ ká máa gbé sádàkà lọ sí African country, kò jẹ́ ká máa ṣe sádàkà fúnra wa nínú ilé. Mo ní kí gbogbo wa bá sọ pé ká máa ṣe ẹ bá wa ẹ torí Ọlọ́run ẹ fún wa níbẹ̀ yẹn, ìtorí pé bí nǹkan ṣe rí ni. Irú àwọn àfáà Kim, àwọn nílùú yìí, tó bá gbowó bẹ́ẹ̀ yẹn nílùú yìí, kò ń ṣe ìlú yìí ló ti ń ná sí, wọ́n kàn máa ń ná díẹ̀ sílùú yìí fún àwọn program bọ̀. Kò ń ṣe pé kọ́ wá sọ pé èèyàn pé wàá gbowó, wàá gbóúnjẹ. Ó wà lóòótọ́. Mo ti dé, mo ti wọnú building kan tí wọ́n sọ pé ibi tó ẹni tẹ́bí bá ń pa, ìwọ náà wàá gbà nǹkan kan níbẹ̀. But à ń sọ pé ní Áfíríkà, àwa ló jẹ́ ká máa lọ ṣojúṣe fún àwọn other African countries láti máa lọ tọ́jú wọn. Àní nǹkan mẹ́ta la fẹ́ mú kúrò ká tó kúrò níbí báyìí. Wealth, ǹjẹ́ wealth ṣì wà lọ́dọ̀ ọmọ Yorùbá lẹ́nìí? Ó ń bẹ lóòótọ́, bọ̀ kò kàn wá lọ́wọ́ ni. We have whatever it takes. Yes, ní in the 70s, lóòótọ́ wealth yẹn pọ̀. Nírú àwọn mumsy tiwa, wọ́n máa ń ṣe U-turn. Tí mumsy mi bá kúrò nílé níjọ́ Friday, á dé níjọ́ Sunday. U-turn ló ṣe lọ sí Amẹ́ríkà, kò kí ń sùn mọ́jú níbẹ̀. Flight tó bá gbé lọ sí Amẹ́ríkà yẹn náà lọ́ máa bá padà. Tó bá dẹ̀ máa dàárọ̀ Sunday, àjọ ń jẹ breakfast ni. Ó dìjà ládùúgbò wa níjọ́ kan tọ́nà alájà ti lọ sí ìlú òyìnbó. Àwọn yẹn ní ìlú òyìnbó wo? A sì jọ kí Jímọ̀ ní mọ́ṣáláṣí Jímọ̀ ni. Ìyẹn ní máa tán rẹ. Àná alájà ti lọ sí ìlú òyìnbó, ó ṣẹ̀ wọlé láàárọ̀ yìí ni. Wọ́n jà wọnú ilé wá bá wa ni. That was in the 80s. Nígbà tó bá wọ UK, tó máa ná visa fún ẹlẹ́nu ọ̀nà tí UK respect wa tó níjọ́ náà lọ́hùn, because nígbà yẹn a wà on the right path, nítorí pé regional government yẹn ṣì work títí dé some extent. Nígbà tó máa fi dé 1983 táwọn Babangida débẹ̀, wọ́n bà gbogbo ẹ̀ jẹ́. Tó bá sọ fún ẹ pé Nàìjíríà ṣiṣẹ́ rí, bẹ́ẹ̀ ni, ó ṣiṣẹ́ rí at some point. Eléyìí ní that was not true, ọba Saudi ò wá. Òmùgọ̀, ta ló ń sọ yẹn pọ́ba Saudi ò wá?
Èmi lè máa sọ fún ìta táwa gbé dá journalist ló ń sọ̀rọ̀. Ẹ wọ́n ọmọ ọba Saudi ò wá sí UCH. Ẹ bá mi confirm, ṣé ọba Saudi wá sí UCH rí láti wá gba treatment? Ẹ tẹ́ dá kankan mọ̀. Ẹlòmíì, gbogbo ẹni tó gbé l'abroad kan ló ní common sense. Èmi á jókòó síbẹ̀, máa sọ tí mo mọ̀. À ń sọ pé ní 1970, lóòótọ́, Nàìjíríà nígbà tó wó dé, àmọ́ ta fẹ́ fowó ṣe, àwa ṣe Festac 77. Ọbásanjọ́, helicopter ló ń lọ ẹni sìn. Mo mọ̀ bí àtọ ọlọ́pàá nìyẹn, bí àtọ ambulance ni, oníṣẹ́ tó ń ṣe. One True Empire platform mẹ́tẹ̀ẹ̀ta ta fi ń stream, platform mẹ́rin ni mò ń lò. One True Empire ní the king of Saudi always come to Nigeria. Aji Easy sọ pé na mumu ibi. Go and check your history. Let's move swiftly. Unhappily, however, Nigeria lacked the inner unity and strength needed for such greatness. Kò sí unity. I can live in denial. Kò sí unity. Kò ń ṣe pé kò sí unity láàrin ọmọ Yorùbá là ń sọ. Kò sí unity láàrin àwa àtàwọn ẹ̀yà tó kù torí pé wọ́n wà honest pẹ̀lú wa. Wọ́n wà honest pẹ̀lú wa. Kí ló ṣe wà honest? Ok, Tinubu ti débẹ̀ tán nísìn. Èmi ní kọ́lọ́n bá fún ṣe. Èmi ò gbàdúrà kú fún un, àmọ́ ó gbọ́dọ̀ ṣe gbogbo ohun tó máa favour wa. Ṣé unity nìyẹn? Kò sí unity. Kò sí unity láàrin àwa àti àwọn ẹ̀yà tó kù, torí pé tí unity bá wà ní, deliberately ní jàǹbá tó ń ṣe fún wa látara pé kí economy ilẹ̀ Yorùbá kó pull it down is a deliberate act. Àwọn àmì ètò ìwá sílẹ̀ láìpẹ́. Unhappily, however, Nigeria lacked the inner unity and strength needed for such greatness. The hundreds of Nigeria pushed together in 1914 by British were radically different in culture. Yes, lóòótọ́, tí bá bẹ̀rẹ̀ àwọn sisters mi tó wà bẹ́ẹ̀ nísìn, lóòótọ́ àjọ òfin ló ní kí n respect wọn torí pé n tó fi sọ nìyẹn. Hundreds of Nigeria pushed together in 1914 by British. Britain tó dá wàhálà sílẹ̀, wọ́n sọ fún wa nísìsiyìí pé ká lọ máa manage ara wa. The hundreds, we were radically different in culture, political traditions, religion and attitude. Attitude tèmi ó yàtọ̀ sí tọmọ Igbo. Ìwà tèmi yàtọ̀ sí tàwùsá. Àwa náà lè ní ìwà tiwa, ọmọ Yorùbá làwa. So how do we work together? Wọ́n ní tá bá ti pé 100 years, tó bá work mọ́, ẹ jẹ́ kólúkálukú padà síbi tó yẹ kó padà sí. Bàbá mi Adéyẹmí ní, "I was privileged to work with a man that usually travel every Friday to UK and return on Monday. His office was at Eric Moore in the 80s." Nígbà tí owó jẹ́ owó nìyẹn. Nígbà tí owó jẹ́ owó. Nígbà tó máa fi di until after the Second World War, àwọn bàbá ńlá wa ló ja ìjà yẹn, wọ́n sanwó fún wọn because Britain ló ń control Nigeria under the colony. So ogun World War One, World War Two, àwọn èèyàn wa ló lọ bá wọn jàjà yẹn and nobody got paid for that. Àwọn kan sì ń jà yẹn níbí báyìí, wọ́n pa àwọn yẹn ní àwọn ṣé bọ́ọ̀k, kí ló ń pè wọ́n? They are very special squad. Mo gbàgbé orúkọ wọn nísìn, Bọ́kers or something like that. Wọ́n sanwó fún gbogbo wọn rárá. Kódà ẹlòmíì wọ̀ fún níwèé. Ìgbà tó wá bẹ̀rẹ̀ sí ń jà pé àwọn làwọn jà fún yín náà, báwo la ṣe máa lọ fi ẹ̀mí ara wa sílẹ̀? Ẹlòmíì ti ṣiṣẹ́, ìbọn ti bá lẹ́sẹ̀, ẹ̀ wá fún wọn níwèé, kó tó di pé ìjà yẹn wá bẹ̀rẹ̀ sí di pé UK government wá nóda àwọn tó bá ní yí ẹ̀kan sí yí ẹ̀kan, just like bó ṣe ṣe fáwọn Windrush. UK ṣekúṣẹyẹ. Until after the Second World War, the British did nothing to give Nigeria a unified existence. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ bẹ́ẹ̀. The British did nothing. Yeah, the Balkans. Kò tẹ́ ń ṣe spelling wọn dáadáa ni Mr. Moses Ọláníran.
Kódà wọ́n sì ń jàjà yẹn lọ́wọ́ torí pé owó tó yẹ kó san fún wọn, Britain ò ń fẹ́ sanwó jàǹbá tó bá ti ṣe. Until after the Second World War, the British did nothing to give Nigeria a unified existence. When at last they granted unifying constitution in 1949 and 1951 and created under it a federation of three regions. Tó bá jẹ́ pé three region yẹn la sì dúró lé lórí, no, ìwọ rò pé ò ní rí prosperity tí mo sọ lẹ́ẹ̀kan yẹn àti wealth àti power a máa ní. Tó bá yẹ pé a ṣe wà lábẹ́ regional government, whether Angurosi ló dàrú ni, whether èèyàn kan ló dàrú ni, kò sí nǹkan kan tó ń dàrú ní Áfíríkà tí kò sí ọwọ́ àwọn òyìnbó yìí níbẹ̀. Kò dẹ̀ sẹ́ni tó lè sọ pé àti ẹni tí ó ń sọ lẹ́nu. Ok, ṣé lẹ́ni nísìn, ṣé ààrẹ ọwọ́ òyìnbó lọ́wọ́ àwọn politicians wa a rí now? So tẹ bá ń sọ pé argument pé Àgúnròsì or whatever ló dá regional government rú, eléyìí tó yẹ kí gbogbo wọn ti dá wa padà, kí ló sì dé tó kí ló ń dìlé wọn? Kí ló ń dá bàbá Bọ́lá Tinubu dúró? Kò nídìí that long period. Àṣemọ́ àṣemọ́ tí bàbá Tinubu bá ti lọ bá Ọọ̀ni of Ifẹ̀, bàbá wa Awùjalẹ̀, bàbá wa Aláké, àṣe Nàìjíríà mọ́. That is the end. Tó bá wá bí wọn dakọ́ gbé ìjà wá bá wa, ká wá mọ̀ bí àní defend ara wa. Bó ṣe jẹ́ kó rí nìyẹn. Ó jẹ́ kí bàbá Tinubu pull it down, kọ́kọ́ lọ sọ fáwọn ọba ni, ẹ ṣe announcement, ẹ pé Sultan of Sokoto, ẹ pé àwọn Ndigbo, ẹ pé àwọn Middle Belt, a ṣe Nàìjíríà mọ́. Àwọn tó kó wa papọ̀ sọ pé tá a bá pé 100 years ká máa lọ, a tẹ̀ dúró lórí yẹn mọ́, a ṣe Nàìjíríà mọ́, and that is the end of Nigeria. Ìyẹn ni bàbá Akíntóyè ṣe sọ. Mo kàn fẹ́ jump lọ sí ó kù sọ́wọ́ Tinubu, so mo fẹ́ lọ sí part two torí àsìkò. Kí ni part two yẹn sọ? Wọ́n ló kù sọ́wọ́ Tinubu lọ́wọ́. Is either he do, mo ti tàbọn bẹ́ẹ̀ yẹn, is either he does what he needs to do. Ó ní láti gbàṣẹ lọ́wọ́ anybody. Àṣẹ ta nídìí nísìn ni pé kí Tinubu lọ bá àwọn ọba wa, kí ọba pé kí Ọọ̀ni of Ifẹ̀, Ọ̀jájá the Second, bàbá wa Àwùjalẹ̀, kọ́ pé àwọn ti northerner, kọ́ dẹ̀ pé àwọn wọ́n tẹ̀ nídìí àwọn politician kankan. Tó bá bí politician kan dá, kí Tinubu ṣe arrangement yẹn pẹ̀lú àwọn ọba, kí politician kan wá sọ̀rọ̀ pé ìtọ́sọ yẹn kò rí bẹ́ẹ̀. Tó bá bí bàbá wọn dá ni mo sọ. Wá wá mọ tó ń pè lọ́mọ Yorùbá nígbà yẹn. Ó kàn nídìí ọba nìkan, àwọn ọba nìkan ló need. Ṣòro olórí burúkú ní gbogbo àwọn politicians ní gbogbo ẹni mo fi sọ, they are born bastard. Kò nídìí any politician kankan láti gbàṣẹ lọ́wọ́ any one of them. Just speak to our royal fathers, kẹ̀dẹ̀ pàṣẹ pé àwa Yorùbá pull out kúrò ní Nàìjíríà. Tó bá wá bí anybody yẹ, àwọn Gurkhas, àwọn tí orúkọ tí mo wá gangan nìyẹn, Gurkhas, Golf Uniform Romeo Kilo Hotel Alpha Sierra, àwọn Gurkhas. Bàbá wa Moses, ẹ spell it wrongly. Gurkhas ni wọ́n. Àwọn yẹn wọ́n good bàjẹ́. Àwọn ni wọ́n jà fún Britain, wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ nínú wọn. So gbogbo máa ń pariwo lójoojúmọ́ lójoojúmọ́ yìí, n tí Tinubu lè pull down, kò sí nǹkan tí IMF lè ṣe, kò sí nǹkan tí World Bank lè ṣe, kò sí nǹkan tí African Union lè ṣe, kò sí nǹkan tí anybody lè ṣe. A ṣe Nàìjíríà mọ́, ó wá kù sí lọ́wọ́ ẹja àjọ àgbáàrin. Kí ni bàbá Akíntóyè sọ? Bàbá Akíntóyè ní part two, màá kàn kà briefly. In summary, níparí, as these words are being written in late February, bàbá ṣe kọ́ ni ẹlẹ́mìí àníyẹn, bàbá kan kọ́ ni, historian ni bàbá. Bàbá is an historian. Àwọn tó máa ń jẹ́ ká rántí àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ rí tá a mọ̀. Mo gbọ́ Simon Ekpa statement ẹ̀ tó ṣe níjọ́ tí Nnamdi Kanu lọ sí court. Ìjọ́ kejì lèmi gbọ́, 48 minutes. Ó ní ẹ̀yin tẹ́ ń sọ pé ọ̀nà tóun ń tọ̀ kò rí bẹ́ẹ̀, ìlú tẹ̀yìn ń gbé yẹn bó ṣe rí náà nìyẹn. There was, ó sọ gbogbo àwọn ìlú tó ní government in exile tó dẹ̀ padà di independent country. Ó sọ àwọn ìlú tó declare tí wọ́n gbá wọn jáde tó dẹ̀ tún padà wá declare later. In summary, as these words have been written in late February nínú ọdún yìí 2024, Nigeria economy has collapsed. Bó bá wọn Tinubu kó fix ẹ̀, báwọn Gàmbàrí bá débẹ̀, wọ́n máa dàrú ni. Mo kí bàbá mi alágbàlá, mo kí àwọn Yorùbá World Media lábẹ́ ìyá wa Dr. Zabi, mo kí àwọn YSDM. Mo bẹ̀ wá, mo rọ̀ wá, ẹ̀yin tẹ́ wà ń lé náà, ẹ máa dá 200 sínú YSDM. Ẹ̀yin tẹ́ wà l'abroad, $1 $1, €1. Ẹ má máa wò wá nìkan. Èyí tá a bá ń bẹ̀ yín yẹn, kẹ́ bá wa ṣe, bá wa lọ ṣe. Mo kí ìyá wa Esther Adépọ̀jù. Nigeria economy ti collapse and it is not coming back up.
So if anybody bá ṣì sọ pé Nigerian economy máa wá sókè sí tó kàn mí, Nigerian security ti collapse, Tinubu ti fail, bọ̀ kò ń ṣòun ló dàrú, wọ́n ti bàjẹ́ mọ́ lọ́wọ́ kó tó dé. A lè máa play gbogbo àwọn voice note tó ń jáde sọ́wọ́ wa nítorí pé wọ́n àwọn tó máa ń send ẹ̀ sí mi, wọ́n máa ń porúkọ àwọn kọ̀ọ̀kan tí a dẹ̀ gbọ́dọ̀ sọ fún yín lórí social media. Wọ́n ń pè ibì kan ní, mo ní láti gbọ́ audio yẹn padà again. Wọ́n ní ká wà very careful lọ́nà Ìlọrin, Ọ̀fà. Ẹ mọ̀ pé mi ò mọ Nàìjíríà dáadáa, South West yẹn. Aráyé yẹn sọ fún mi pé Mr Koiki, sọ fáwọn èèyàn yín kó wà very careful ní gbogbo ra. Ẹ mọ̀ pé àwọn military tó sì honest tó ń ṣiṣẹ́, but wọ́n ń suppress wọn mọ́lẹ̀. Intelligent tó ṣẹ̀ wá sọ́dọ̀ mi lénìí ni audio yẹn ò ṣe play síta torí pé ó dárúkọ àwọn méjì mẹ́ta kan tí mo dẹ̀ fẹ́ kẹ́ gbórúkọ wọn. Máa sọ pé dey play níbẹ̀, gbogbo àlójú ẹ̀ ló máa ṣe. Nigerians are living a life of wretched poverty and hunger. Èèyàn ti wọnú ilé. Queen Momo, mo kí yín. A life of fretful insecurity and chaos. Important roads have dilapidated for years. Electricity supply has been fizzing out. So I'm just gonna move swiftly because ibi tí mo fẹ́ lò gangan, advice tí bàbá wa fún Tinubu pé ó kù sí lọ́wọ́, ó kù sí ní ọwọ́, èyí tó bá fẹ́ ṣe inú méjèèjì, ó kù sí lọ́wọ́. It's up to him to decide what he wants to do. But àwọn ò ní dúró. We will continue to push for the total dissolution of Nigeria. Now, the man, Big Sammy Mokie, torí àsìkò, ẹ má bínú, mọ̀ nílé máa dárúkọ. The man who bears the ultimate responsibility for the next step for Nigeria beyond this point is President Bola Ahmed Tinubu. He can choose to go the maneuvering, wheeling and dealing on and on until Nigeria explodes in rivers of blood. Àwọn àgbàlagbà ò ní sọ fún yín pé ogun ń bọ̀. Bàbá ń lo ọgbọ́n àgbàlagbà fi sọ pé ṣe rí èdè tí bàbá ń lò ń bẹ́ẹ̀ pé rivers of blood, ká lọ máa múra pé wàhálà ń bọ̀. Tí wọ́n bá ní kò ní dé, tó bá dé ńkọ́? That is what the most powerful leader of Yugoslavia, tó bá gbọ́ rí tẹ́lẹ̀, arákùnrin kan wà tó ń pè ní Slobodan Milosevic. Ní 1989 títí dé 1990, Yugoslavia ti dé ìparí ti tenure. Àwọn ọmọ bàbá mi kan kàwé níbẹ̀, àwọn àkọ́bí bàbá mi ní Yugoslavia. Àwọn Telegram yẹn ṣì wà lọ́wọ́ wa tí bàbá mi máa fi ń communicate pẹ̀lú wọn pé kó tètè ṣetán, kó lè wá take over company náà nílé. Àwọn yẹn kàn ń ṣe ìṣìbí ẹran aṣẹ́wó ni títí tó lúkálukú wọn nísìn, èyí tó wà láyé, èyí tó dẹ̀ ti kú, kọ́lọ̀ fọ́run kẹ̀. When Yugoslavia as one country had obviously come to an end, and ní Nigeria has come to an end, ẹ̀ ń disagree pẹ̀lú wa. Mo kí àwọn Koiki Media team, mo kí ẹ Dennis, mo kí GR1. Tinubu nísìn ní option méjì: ṣó máa lọ through kí Nàìjíríà kó explode mọ́ lórí, àbí kó jẹ́ kó pín peacefully bí Soviet Union ṣe pín? And as I'm bringing the program to an end, because mo fẹ́ kí fóònù kú mọ́ mi lẹ́nu, if not, à ní lè save n tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. And maybe I should even close this one. So ẹ̀yin tó kù, ẹ lọ join wa lórí platform tẹ́ bá ti máa rí wa. Máa close the Facebook yìí, ẹ lọ wá wa níbi tó bá kù sẹ́. Má bínú, mo sorry gan kọ́, mo fẹ́ kó lọ kú mọ́ mi lẹ́nu, sorry.